Kí ni wọ́n?
Ọ̀ṣọ́ ní àbẹ̀jẹ̀, ẹ̀mẹ̀rẹ̀ ní àbẹ̀bọ̀ra, ìwìn ní ẹni àbẹ́ ẹ̀rù. Tó o bá dún ó dẹrù.
Agbóhùn ṣẹṣà ajé funfun nínú yọmúyọmú ní ikú yọmúyọmú lórí àpáta agbóhùn ṣẹṣà.
Àbúrò ṣàṣà, ẹ dákun, nǹkan tí mo gbé kalẹ̀ tí mo fi ń yí padà ní mo lọ sọ́jà ńgbà tí mo máa fi dé mi bá ń bẹ̀ mọ́ ní àbúrò ṣàṣà, ẹ dákun.
Òwe ti ṣe ajá kí ló mú wáyìí dúdú dewé borí lọ́wọ́ ọ̀run ọmọ ayé.
Ẹ dúró náà, mo dẹ̀ ń lọ lémi nìkan, n ò lè dá ṣe. Ó yẹ kẹ́yìn lè tẹ̀lé mi. Òṣòfin ní ẹ̀ làmáyé ẹ̀ gàbalẹ̀ sómi yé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 . Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀, ẹ kú rìn, ó yá ẹ gbéra ńlẹ̀. Látòní lọ, ẹ ti di ìránṣẹ́ mi nù. Èmi ojúkoròrò ó papọ̀ jẹ ẹni èmi Àbẹ̀bí bá wọnú ilé ẹ̀, ariwo ẹ̀kọ́ sọ nílé wọn.
Balẹ̀, ọ̀rọ̀ eléyìí tójú sú mi bọ̀. Wọ́n ní pàálẹ̀ ní pàlọ́lá, ojú òun ò bá fọ́ yóò mọ̀ wò bàìbàì ni. Gbogbo àwọn aráàlú bá a bá ti rìn bẹ́ẹ̀ ṣe ló ń búyàn rìn kiri. Bàbá ẹ̀ wò, èmi ò bá ní kí ẹ jẹ́ kí a wá nǹkan ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Wọ́n ní nígbà tí baálẹ̀ àná kọ́kọ́ jẹ, wọ́n ní ìlú tòrò. Wọ́n nígbà tí tọkọ tó wá dìgbà ọkọ tèmi ní gbogbo ẹ̀ wá di kínní. Bàbá rìn wọ́n sì mọ̀ wọ́n mọ̀ búyàn rìn ni, àbí bò wá ni.
Òótọ́ wà ní nǹkan tó lọ yìí. A lè rìn mọ́ láàrin ìlú. Tàbá rìn sọ́tún, èébú ni. Tá rìn sósì, èébú ni. Wọ́n wá pòwe, wọ́n fi ń bú wa. Wọ́n fi wọ́n joyè àwòdì, a lè gbá díẹ̀. Kí la ó ṣe báyìí?
Ọ̀tún aya mi, tí n bá lọ́rọ̀ yìí ò tójú sú mi, irọ́ ńlá gbáà ni mo pa. Ẹ tọ́rọ̀ bá wá rí báyìí, ẹ jẹ́ á ránṣẹ́ pé balógun ìlú kó wá bá wa lọ rèé kojú Àbẹ̀bí.
Balógun, balógun nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, rárá o.
Ó tó bá òun.
Jù bá òun lọ o. Balógun
Balógun bíi ti bò káàró ó le.
Ebi ò bá mú un lábàá ipe ká ránṣẹ́ pé ayé kò tọ́. Ayé kò tọ́, mo rò pé ó lè kojú ọmọ burúkú.
Ó tó bá òun.
Ó jù bá òun lọ.
Àwa là ń gbọ́ nǹkan táwọn aráàlú ń sọ bàbá.
Ó jù bá òun lọ.
Tọ́rọ̀ bá wa rí bẹ́ẹ̀, ẹ bá mi ránṣẹ́ pabọ̀ rẹ̀ kó fojú kàn mí báyìí báyìí báyìí. Á mọ bó ṣe máa bá a lọ rèé ké sáyé kò tọ́. Káyé kò tọ́ fojú kàn mí báyìí báyìí báyìí.
Tí ẹ̀ dúró náà nígbà tá a kànjú lọlé òkú sí nǹkan tá à ń ṣe lóyún lọ́wọ́n kò ṣàkíyèsí kankan náà bàbá.
Kí ló ṣẹlẹ̀?
Sẹ́wọ̀n pé mọ̀kànmọ̀kàn ló yẹ kàn ní oyè tó kára wò ń bọ̀ àkàrà ẹ̀dẹ̀ o.
Ṣé o mọ̀ pé ológun ni wá ń lé wa? Ó mọ̀ wá rẹ̀ kò jẹ́jẹ́ iwájú mi. Kò jẹ́jẹ́ iwájú wa báyìí.
Èmi ojúkoròrò pàkó jẹ ilé tèmi Àbẹ̀bí bá wọ̀ ariwo ẹkún sọ́lé wọn. Ó yá àfírà.
Ẹ dákun o, ẹ gbọ́ mi náà, èwo ni ká fìyàn jo ìyàwó kó mọ̀ tiẹ̀ wá lè gbádìí ẹ? Bí ò bá wá lè gbàdìyẹ, kí ló dé tá a yọ àwòdì dúró lórí oyè? Àbí ńgbà tá a fi ọjọ́ lórí ọ̀dọ́ tó rí nǹkan kan sí, obìnrin bìnrin àtẹ̀yìntọ̀ lásán oní wa mú wa sìnkún, tí mú wa sìnkún, tí mú wa sìnkún, bí ti ń pa kúkúrú bẹ́ẹ̀ ní pa gígùn, bí ti ń pọkùnrin ní pẹ̀yìn nípa wa tá a jóbìnrin. Ọ sì wá ń lu yìí, a sì fi ọ́ so lórí ọ̀dọ̀. Olórí ọ̀dọ̀ tá a wá fi ọ́ ṣe, èmi ò wá mọ kókó rẹ o. Bọ́ ọ bá mọ̀ pé ọ̀ká pọ̀ oyè tá a fi ọ́ jẹ, bóyá kó o kó ń bẹ̀ káwọ́ ẹlòmíì síbẹ̀.
Bẹ́ẹ̀ ni o ṣé ọ̀rẹ́ mi, ìmọ̀ pojú tí mo fi ń wò níwọ̀n náà fi ń wò.
Ẹ dúró, ẹ dúró, tí n bá sì ń gbọ́, ẹ dúró. Wọ́n ní tá a bá lè sọ̀rọ̀ ẹ̀rù jà ní bá ní, àti pé ta gan-an lẹ́ ń sọ̀kò ọ̀rọ̀ sí gan-an.
Ìwọ náà kọ́ ni ìwọ làwòdì tí ò lè gbádìí yẹ.
Ẹ dúró, ẹ dúró. Dédé ọ̀rọ̀ yẹn ń wí látòrọ̀ yẹn lè tẹ́ pa ń wí gọ̀gọ̀ rí.
Ẹ dákun, ẹ gbà mí o, sọmọkùnrin yìí ò sí ìlú mọ́ ẹ sọ́ọ̀pọ̀ ò rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ni. Bá ti mọ wíru ìwọ mọ wíru, á mọ gbọ̀tún lọ, ìwọ mọ gbòsì bọ̀, ọ̀rọ̀ tiẹ̀ kì í bára ayé mu. Ẹ pẹ̀lú gbogbo ohun tí wọ́n ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, bí Àbẹ̀bí ti ń mú wa sínkúnsínkún, ọ̀pọ̀ ògbọ́n nǹkan kan bọ́ ọ̀bá tiẹ̀ gbọ́ tẹ́tí inú rẹ̀ di sójú inú rẹ̀ tún fọ́ bí.
Ṣé rí tó bá yẹ pé tọrọ Àbẹ̀bí ni kò tó ń wà lọ́dà tí ìtí ọ̀gẹ̀dẹ̀ rọrọ̀ Àbẹ̀bí ẹni sùúrù. Ṣé rí kinní kan rẹ mọ́ ń retí kí baálẹ̀ kan pàṣẹ, kí baálẹ̀ kan wíwá pé ẹ̀yin ọ̀dọ́ lu o, ẹ wà lọ́nù gbó kẹ́ ẹ wá lọ má bèbí wá. Àbẹ̀bí ti kú, Àbẹ̀bí ti kú, ẹ máa bá bẹ̀bí sunkún, ẹ máa bá sunkún lẹ̀, Àbẹ̀bí ti lọ.
Ọ̀rẹ́ mi o, gbà gbà gbà, fọwọ́bà fọwọ́bà oògùn.
Ẹgbẹ́
Babaláwo.
Bẹ́ẹ̀ni burúkú sọ̀hún.
Màmá bẹ̀bí bí ìgbà tí èèyàn ò bá mú ẹja, èèyàn ò bá mẹ́jà nínú bẹ́ẹ̀.
Ẹ ó dáa, ẹ kó tó mú bí ẹran. Ẹ̀yin ṣe rí ọ̀rọ̀ Àbẹ̀bí tí gbogbo wa ń sọ yìí, èmi fẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ́ ká fojú inú wo ọ̀rọ̀ Àbẹ̀bí, torí pé Àbẹ̀bí tá à ń wí kì í ṣẹran rírọ̀. Bí ti ń pa kúkúrú bẹ́ẹ̀ nípa gúngùn, tó bá mú ọmọ kékeré yóò mú bí ẹni mẹ́ran ní síkún.
Tó bá wá mú àgbàlagbà pẹ̀lú, níṣẹ́ ni ó mú bí ẹni mú àkùkọ adìẹ. Ẹ jọ̀ọ́, ṣé ń wá ní àwọ̀ ọ̀dọ́ wa sọ pé a fẹ́ lọ kojú? Ẹ wo ẹ̀mọ́ tá a ṣe ni pé èmi ó fún wa nímọ̀ràn kan pé ká ẹ jẹ́ ká lọ bá baálẹ̀ gangan fúnra wọn. Ẹ jẹ́ ká lọ bá wọn, ká jẹ́ kó yé wọn pé gbogbo bí Àbẹ̀bí ṣe ń pa wá nínú ìlú tó ń pọmọdé tó ń pa àgbàlagbà kò táwọ̀ ọ̀dọ́ lọ́rùn. Ká lọ sí gun bá wọn, àbí bóò ni.
Bí iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan ń pẹ́ṣẹ́.
Ẹnìkan ìpẹ́sẹ́.
Nǹkan yà máa ṣe lẹ́sìn ni pé ẹ̀jẹ̀ ká dìde dédé wa ká máa lọ lẹ́sìn ká là bá balẹ̀ torí oògùn ti ń gùn mí. Ẹ̀jẹ̀ ká máa lọ.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ikú tó máa ń pọ̀ wíwí bẹ́ẹ̀ ni òwe ní mò ń pa fún ni.
Wo gbẹ́lu burúkú sọ, èèwọ̀ pòwe nu iwájú tiwa yìí.
Wo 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 wo.
Wo ò ní pa mi, ó pa mi, ó pa mi, ó rí mi pa.
Ẹ jẹ́ ká máa lọ o.
Èèyàn máa ń ṣe èèyàn ogun.
Oògùn gùn mí o. Oògùn gùn mí o.
Ogun ní sọ wájú òjé.
Oògùn gbé mi lára ká o.
Ní sọ.
Ẹni ṣo oògùn.
Ọ wà bá mi lọ lé bàbá kan tí ń jẹ mí lówó ní oṣù mẹ́ta, inú sì ń bí mi. Ọ lọ yàgò yàgò, ọ bá ń gbọ́ yẹn wá.
Ẹ má bínú, owó tó ti tó ṣùgbọ́n mẹ́ta lóòótọ́ ń wà sáré wá bá yín lọ ní ìsìn, mọ́ bínú, ṣe gbọ́.
Má pẹ́ o, kó tara ṣàṣà bá ń gbóhùn wá. Má pẹ́ o.
Èmi ojú kan ròrò pàkó jẹ. Ẹni èmi Àbẹ̀bí bá wọnú ilé ẹ̀, ariwo ẹkún á sọ nílé wọn. Wo ọ̀tún àbí kí ló ti ń pokọ rẹ, n ò bá tìjà wá rárá torí ìfẹ́ bínú lónìí. Wo láti òní lọ, n ò tún gbọdọ̀ rẹ́sẹ̀ ilé baálẹ̀ mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, n ó jẹ́wọ́ ara mi fún ọ.
Eléyìí ìpadà mi rí nǹkan kí n nà lóògùn.
Dákun òní kó bá mi mọ́délé baálẹ̀ mọ́ o.
Ìpadà nù. Èmi ò ní baálẹ̀ ló fún lóye bá.
Baálẹ̀ ló fún ọ lóye lóòótọ́, ó ò lè sọ mí dolórí púpọ̀ sọ̀tọ̀.
Ìlọlẹ̀ balẹ̀.
Ó ò lè sọ mí dolórí pọ̀.
Ọ̀rẹ́ lèmi àti balẹ̀.
Ó lọ lé baálẹ̀, àlọ́ lọ lé baálẹ̀.
Ìlọlẹ̀ balẹ̀. Ìlọlẹ̀ balẹ̀.
Ó yẹ dọ́lẹ̀. Ṣé pa ìrìnà ni? Ojú yín ló fọ́. Ó dáná, kí ni bẹ́ẹ̀ nú àpò ọwọ́ yín? Èmi ojú kan rorò pàkọ́jẹ. Ẹni èmi Àbẹ̀bí bá wọnú ilé rẹ̀. Ariwo ẹkún sọ nílé wọn.
Gádà fún ọ.
Ẹgbẹ́ ọkọ̀ bí àti wọ́n ní sùúrù, ní sùúrù, àti ní sùúrù, ní sùúrù.
Èmi.
Ẹgbẹ́ ọkọ̀ bí ẹni dáadáa fún ọ.
Wọ́n wọ́n àwòrán ṣe o, wọ́n máa kakò bá ti ń fàgọ́ wọ́n máa kakò tirẹ̀ kájà fún ọ. Tó eyín rẹ̀ gbé sọ́bì kẹ̀kẹ́ yìí bóun, eyín rẹ̀ bu láyọ̀ lọ́rùn ni. Wọlé ní burúkú yìí.
Arákùnrin yẹn ti rí. Olórí ibo ni ẹ, olórí ibo ni ẹ, dáadáa fún ọ. Aya mi, dákun, ẹ mọ́ jà mọ́, èyí wá ti rí.
Yá wa, eléré burúkú obìnrin eléyìí, kẹ́sì mọ́ owó yá wa. Gbogbo ohun tó fi ń tẹ̀yàn lónìí mo fi tó lọ́rùn nulẹ̀. Gbogbo bí ìṣe ṣe fún ọ tó báyìí fẹ́ wọ yìí o, kò yẹ kó pa o.
Ẹ mọ̀ pé kò sífẹ̀ẹ́ láàárín ilẹ̀ ṣe ń jà. Ìwọ náà sọ̀rọ̀ kan, oní kò yé kò pa. Ẹ̀yin ò mọ̀ pé àwọn ọmọ kéékèèké tẹ̀ ń wò ó, wọ́n máa ń káàkiri ní àǹjọ̀nú ni wọ́n. Tó bá ti rí pé ibì kan wà tó ń jà, wọ́n á láwọn ò lè ya bẹ́ẹ̀ síbi táwọn ó yà rè. Tó yẹ pé ojoojúmọ́ náà ń bára wọn jà yìí, kò sí fọkànbalẹ̀ mẹ́ẹ̀ náà máa wí. Ṣùgbọ́n tó bá yẹ pé ibi tẹ́ ẹ ti ń bára yín rẹ́ni, tẹ́ ẹ ń bára yín rẹ́rìn, tẹ́ ẹ ń dunnú síra yín, wọn làwọn ò jókòó síbẹ̀ torí pé fọkànbalẹ̀ ń bẹ ń bẹ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ọmọ ò lè dúró. Ẹ aya mi, kódà ẹ̀yin náà wo tòtílùú yìí tó yìí. Lóòótọ́ àlejò ni mí nílùú yìí o. Ọdún tí mo ti wọ̀lú yìí, mi ò gbọ́jà, kò síjà, kò síta, ìfẹ́ ń bẹ láàárín ìlú yìí. Tí ó bá sífẹ̀ẹ́ ni ẹ̀yin náà ò lè fọkànbalẹ̀ báyìí nínú ilé yín, ẹ̀ wá ń bára yín jà. Ẹ̀yin ò dáa, ẹ dákun ẹ má bọ̀ra yín jà mọ́.
Ọ̀rọ̀ yín wọ̀ mí lákàn.
Ìyàwó ẹ ṣeun. Tó bá jẹ́ pé bá wọ̀ mí, kẹ́rù ìyàwó rẹ̀ wọlé. Ẹ ṣeun. Àyà mi, wọ́n ní tọkọ bá jágùntàn, káyà ó jẹ́ wúrẹ́. Ìgbà míì ọkọ lè jẹ́ wúrẹ́, káyà ó jágùntàn.
Bàbá Àṣàkẹ́, ṣé bá ṣe máa wò ó lu wa ni?
O
Àbẹ́ náà mọ ohun tó ṣẹlẹ̀. Ṣe bá gbàlagbà ní ẹ̀rí nǹkan kan ṣe sí i.
ń bà ní ṣe ọ̀gbọ́ ṣé kí ṣe lọ́rọ̀ Àbẹ̀bí?
Náà ni.
Ó dáa, aráalé mi, aráalé wa kẹrin lókè lọ́hùn
Lórí ọ̀rọ̀ Àbẹ̀bí náà ni bí wọ́n péjọ sí tó ti ń sọ̀rọ̀ lẹ́nu ọ̀sùn ọ̀run. Arákùnrin kan tó ń bẹ nísàlẹ̀ odò níta tí ń pọnmi lókè lọ́rùn yẹn tó ń pè lẹ́lẹ́gẹ́, ó mọ̀ dáadáa. Lórí ọ̀rọ̀ Àbẹ̀bí náà ni bó ṣe kú rè. Èmi ni kí n wá sọ àti pẹ̀lú ṣé bó dùn ọ́ níwọ náà, ẹ̀yin ọ̀dọ́ ni kẹ́ ẹ máa sọ ọ́. Ara ọ̀dọ́ ni ẹ nínú ìlú wa yìí, ẹ̀yin náà máa sọ ọ́. Èyí mi máa kú, má kò bá mi, o ṣé o lẹ́nu màlúù máa sọ.
Ìyá, ó mọ̀ sí ń ṣe mí bí kí n mú jẹ̀kẹ́.
Ṣé ìwọ mọ̀ pé ohun ajé ò jẹ èṣù ní òṣèré? Fọkàn rẹ balẹ̀, níbi ọkà bá ba sí ló ń jẹ́ tiwa bá.
Elédùà sì máa ṣe oúnjẹ ọmọ ìjọyọ̀ lójú gbà mí. Mo rokoroko ẹ̀mí mi fẹ́ bọ́. Nígbà mo wò pé kí n mọ̀ lọ lé kí n lọ fẹ̀yìn lélẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ti wà yìí? Béèyàn bá múrú yín bó bá mú yín délé pé kóun lọ gbádùn. Ẹ wo, Elédùà ń gbọ́, wọn ò gbọ́dọ̀ kọyàn lọ́mọ láéláé. Ẹrẹwà tí ò dáa. Ẹ àmọ́ sojú mi ṣe kábi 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 kábi. Ah, tàlá wà mú lọ ní báyìí. Ẹ kábi.
Gbẹ́nu rẹ sọ̀hún, ó mọ̀ bàjẹ́ o. Wọ́n ní ní ò tó wo ni ni àbí wòyàn ní ò tó wòyàn. Ìwọ àbáláàrú ẹ, sójú rẹ fọ́ ni.
Èmi ní sójú mi fọ́. Mójú mi bá tiẹ̀ wá kù kan àbọ̀. Ó sàn ṣe ìwọ tó jẹ́ wípé ẹyọ kan rẹ parẹ́ tán pátápátá ni.
Ṣé mi lójú mi fọ́? Èmi lójú mi fọ́?
Gbogbo tí bá ń bẹ nídìí ọ̀rọ̀ ó ti tó bí ijọ́ mẹ́ta tí baálẹ̀ ti ránṣẹ́ sí yín pé kẹ́ ẹ wá, kẹ́ ẹ wá láàfin pé àwọn fẹ́ rí yín, ẹ̀ torí ẹ̀ yọjú, kí ló dé?
Kò sì wá. Ń rẹ̀ mí sínú ni. Ara mi ò yá, òjòjò ń ṣe mí. Wọ́n tí ò jẹ́ kí n wá nù.
Ara yín ò dá ni ò jẹ́ kẹ́ ẹ wá sáàfin. Ìgbà yín gbọ́.
Tí ò bá fi di ọjọ́rọ̀ òní, ń débẹ̀.
Ẹni ẹ yọjú bó bá dọjọ́ rọ̀, ṣé ẹ mọ̀ kó dé lẹ́ẹ̀kẹta? Alákọ̀ọ́kọ́ kẹ̀bẹ̀, èkejì kẹ̀bẹ̀, ẹni gbogbo ìgbà lẹ́ ń sọ pé ẹ yọjú bó bá dọjọ́ rọ̀. Bẹ́ẹ̀ bá ní wá ẹ wí èmi, ẹ jẹ́ bẹ́ẹ̀ bá ní wá ẹ wí mi, ẹ jẹ́
Òjòjò ní í ṣe mí.
Ẹ dákun ìyá wa, kò lè wá o, ìtàn yìí ni o.
mi ó mọ̀.
Ẹ jọ, kí ló dé gan rí? Ṣé bẹ́ẹ̀ ṣe fi Àbẹ̀bí tí baálé fa Àbẹ̀bí ṣe tutù? Ṣé ẹ ti fẹ́ fọkọ mi náà ṣe tutù?
Ẹnu rẹ kó ló pọ̀, ó dákun gbé ní dákẹ́.
Ẹ wọ́n dákun fún mi lè jẹ. Kò lè wá o. Ẹ dákun ò rí yín fẹ́ wá mọ́ ọ lọ o.
Ẹ wá gbà mí sí lórí ọ̀rọ̀ Àbẹ̀bí náà. Ẹ wọ́n wá ga bá bíbó wá.
Baálé ọkọ ìlú, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun gidi gan ni. Ọ̀lú ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, lẹ fún mi láṣọ tó tó yìí. Bàbá ẹ tẹ̀lẹ̀ yìí pẹ́, ẹni bá ní ẹ má tẹ̀ pẹ́, ẹ̀yìn rẹ̀ lẹ́ ò ti tẹ̀.
Àṣẹ wà.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣé gan ni.
Ń béèyàn lẹ́yìn. Ẹni bá ṣe ni lóore ọpẹ́ là ń dù. Wọ́n ní yiniyini ká lè ṣe mí. Béèyàn lẹ́yìn tá a ṣe lóore tẹ́ ẹ mọ rírì òye tẹ́ tún wá dúpẹ́. Àwọn olórí burúkú aláyébàjẹ́ kan ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ gbogbo ohun tá a bá ṣe fún wọn báyìí àṣe dáadáa ni. Wọ́n tún wá ṣara wọn jọ, wọ́n kóra wọn jọ sójú kan, wọ́n wá bílù ó ti tú, bílù ó ti bàjẹ́. Gbogbo ohun tó bá ń ṣe láyé yìí kò ní rójú.
Àṣẹ bàbá.
Ẹ ó yá, ẹgbéra sọ.
Àṣẹ, mo dúpẹ́ balẹ̀, ẹ ṣé gan ni o, ẹ kó àjẹpẹ́, ẹ ṣé o.
Ẹgbéra sọ, ẹgbéra sọ. Àṣẹ, àṣẹ,
Ẹni bá ní ẹ má tẹ̀lẹ̀ pẹ́, wọ́n ẹ̀yìn rẹ̀ lẹ́tẹ̀ẹ́.
àṣẹ, àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o balẹ̀, ẹ ṣé o.
Èèyàn làwọn eléyìí, ẹni bá ṣe ní lóore ọpẹ́ là ń dú. Kò ń ṣe àwọn wèrè kan tó jẹ́ ńgbà bá ṣe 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 fún wọn, wọ́n tún máa fi ibi ṣú wa náà gbẹ̀yìn ni.
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ fún látọ̀ lọ, ṣé rí ọ̀rọ̀ Àbẹ̀bí tá à ń wí? A fẹ́ àwa wá sọ́dọ̀ yín wípé kẹ́ ẹ ró wa ní agbára. Kẹ́ ẹ ró wa ní agbára káwa náà lágbára káwa lọ sínú igbó. Ká lọ mú Àbẹ̀bí tí ń pa kúkúrú tí ń pa gúngùn nítorí pé ó ti fẹ́ pa wá tán ní ìlú bàbá. Ẹ wò ó, ṣékún báyìí la fẹ́ mú bẹ́ẹ̀ ní yégbè.
Àti wípé Nígbà tó wá déwájú bàbá tó ń gbọ́n lòun pẹ̀pẹ̀pẹ̀. Ẹ dákun bàbá, agbára ọ̀hún gangan làwa fẹ́ kẹ́ ẹ ró wa, nítorí pé ọ̀rọ̀ Àbẹ̀bí ti sú wa nínú ìlú yìí. Ẹ jẹ́ ká bọ́ sínú ìlú, ká náwó mú Àbẹ̀bí, ká mú síkún, torí pé ọwọ́ ni wọ́n fi mú gbìn. Bàbá, àwa náà ní ká gbìyànjú ká lọ rí jìjàgbara ni, àbí nǹkan tí Àbẹ̀bí ń ṣe tó tẹ̀yìn lọ́rùn ni. Bàbá, ẹ dákun, ẹ ró wa lágbára, ẹ já bọ́ sí àárín ìlú.
Báwa.
Bí n bá gbọ́rọ̀ yín dáadáa, tọ́rọ̀ yín ò sì ní tàsé létí mi. N tá ń sọ ni pé ẹ fẹ́ lọ kojú Àbẹ̀bí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òsírí ń lórí jiyàn, mọ́ jiyàn láfọwọ́dá. Ẹ̀dá tó bá jiyàn ẹnu ẹ̀ ọgbọ̀n ya dànù pẹ́rẹ́gẹ́dẹ́ bí awé aṣọ. Akí ọlọ́fin wọn fi larin ẹ̀wọ̀n ojú wa bọ́ bá gbérin yóò gbé jùlọ. Ẹ̀yin ẹ wò mí, bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ Àbẹ̀bí èsè ń tẹ̀yìn ó lẹ́ ń gbéra ẹ̀ lọ kojú.
Igbákejì mi, kí la fẹ́ ṣe nígbà tí bàbá ti ní.
Bàbá, ìyún ni pé a ní lè lọ láwa tá a ti ṣègbéraga lójú àwọn yòókù wa.
Ẹ wò mí, bẹ́ẹ̀ bá jù báyìí lọ gan, tẹ́ ẹ pé gbalóde ìlú yìí, bẹ́ẹ̀ bá lọ lè kojú Àbẹ̀bí, ìkọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ. Ẹ má dán wò, kò ní dùn mọ́ mi nínú ńlẹ̀ yìí kí gbogbo yín wá máa yọ sọnù níkọ̀ọ̀kan ló jẹ́ n fi tó yín létí. Àmọ́ ẹ pera yín jọ lẹ́ẹ̀dẹ̀ ibi tẹ́ ẹ bá ti wá, mo mọ̀ pé yín ni aṣojú àwọn ọ̀dọ́ àbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ pa àwọn ọ̀dọ́ yòókù yín jọ, ẹ jẹ́ wọn mọ̀ kó ń kálukú lọ tọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ́. Básìkò ọ̀rọ̀ Àbẹ̀bí bá tó, ẹ̀kọ́ ò fojú múmu hàn. Ẹ gbọ́, ẹ gbọ́rọ̀ Àbẹ̀bí jùlẹ̀. Akànlọ́rọ̀ Àbẹ̀bí kì í ṣẹja. Bẹ́ẹ̀ ni, Akànní.
Bàbá, ẹ wò tó bá jẹ́ pé onírú ẹ̀ ni pé ẹran tí wọ́n wá a lè lọ bá bèbí nínú igbó kó wọ́n bá ṣàánú ṣàkàṣàkà. Igbákejì mi, kójú má rí ibi.
Gbogbo ara lòògùn ẹ̀.
Ẹ̀yìn lọ́rọ̀ Àbẹ̀bí bí mo ṣe wí. Bẹ́ẹ̀yàn ọ̀bá ní jọ̀bọ̀jọ̀bọ̀ lẹ́ẹ̀kan kó ní tí ó ń pè lóògùn gan tààrà. Bọ́ bá lọ, olúwa rẹ̀ ò ní bọ̀. Awọ ẹrin ni ẹnìkan ò gbọ́dọ̀ tẹ̀sùn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Dúró o Àdùnní, ọ̀rọ̀ rẹ kó lè yé wa dáadáa. Kí ni ìwọ fúnra rẹ gan mọ̀ nípa ìfẹ́? Tó ti sọ́dọ̀ rẹ dá mo yẹ ìfẹ́ báyìí.
Wọ́n ní ẹni bá béèrè ọ̀rọ̀, òun ló nídìí ẹ̀gbọ́. Èmi tẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Èmi náà ní nǹkan tí mo fẹ́ sọ fún yín láti ìgbà tí mo ti wọnú ìlú. Ẹ má yẹ kí n purọ́ tán yín. Ìfẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ìfẹ́ mẹ́ta ló wà o. Ìfẹ́ alákọ̀ọ́kọ́, ìfẹ́ láàárín ọmọ sí ìyá. Ṣé wá rí ìfẹ́ kejì láàárín ọ̀rẹ́, alájọgbé, aládùúgbò, gbogbo alé, gbogbo aráàlú, òun ni ìfẹ́ kejì o. Ṣé wá rí ìfẹ́ kẹta yìí, òun ló ṣe kókó. Òun ni ìfẹ́ tó jẹ́ pé ìfẹ́ tó le tí okùn ẹ̀ yìí. Ẹ tẹ̀ wá bí mi pé kí ni ìfẹ́ kẹta náà?
Ẹ sọ kẹta fún wa.
Kí ni kẹta?
Ṣé wá rí ìfẹ́ kẹta yìí, ìfẹ́ láàárín lọ́kọ síyàwó ni o. Ṣé èèyàn mọ̀ pé ibi tí ìfẹ́ ò bá sí, ibi ò lè dùn. Ṣé ẹ̀yin náà wá rí i pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lórí ọ̀rọ̀ fẹ́ǹsì, mo rí sọ àbí mi ò rí sọ?
Ẹ ní sùúrù ọ̀rẹ́ mi. Tí nǹkan tó ń sọ fún wa báyìí ni pé a nífẹ̀ẹ́ ara wa rárá nínú ìlú yìí.
Òbí, má jẹ́ kí n purọ́ tán yín, ẹ nífẹ̀ẹ́ ara yín. Lọ́nà wo? Ẹ nífẹ̀ẹ́ ara yín. Ṣé wá rí ọ̀rọ̀ yìí àti wá nífẹ̀ẹ́ ara yín yẹn, ìwọ àti ìwọ àti èmi, gbogbo wa pátápátá la jọ máa ṣe. Ṣé èèyàn mọ̀ pé ẹ ní láti fẹ́ràn ara yín?
Ẹ ní sùúrù. Ṣé o mọ̀ pé bàbá nífẹ̀ẹ́ rẹ̀? A ní gbà ọ́ sínú ìlú kó máa bọ̀ ọ́.
Àmẹ́yẹ tó sọ, a sì gbọ́ kó máa bá wa gbé, ọ sì láàní ìfẹ́ rẹ̀.
Lóòótọ́ lẹ gbà mí pé kí wọ́n máa bá yín gbé ni. Ṣé ẹ mọ̀ pé ìfẹ́ ò lábàwọ́n ṣá? Ẹni bá nífẹ̀ẹ́ yàn kò ní wo àbùkù ara yàn o. Ọjọ́ tó bá ṣe nǹkan tó dáa, ó máa tẹ́ lọ́rùn. Ọjọ́ tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, inú ẹ̀ máa dùn sí ni. Ó máa pè é jókòó, ó máa ní báyìí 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 ló ṣe ń ṣe ilé ayé. Ṣé ẹ wá lérò pé ọjọ́ kan wà tí mi ní ṣẹ̀yìn?
Kí ló fẹ́ ṣe?
Bó o sì ẹsẹ̀ wa kò sí tá a ṣe.
Kí ló ṣe fún wa?
Ẹ lè nífẹ̀ẹ́ mi.
Eyín àtàwọn ọmọ ànìjà bẹ́ẹ̀ náà àtàwọn máa ń jà.
Kò burú. Ẹ̀kọ́ wo lẹ tún fẹ́ kí n kọ́ yín?
Ìwọ ló sọ̀rọ̀ rẹ̀ dàbòye ìfẹ́ báyìí.
Ẹ mo ti sọ̀rọ̀ fẹ́ fún yín, nǹkan míì tẹ́ bá tún fẹ́ kẹ́ tún béèrè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Èmi ojúkoròrò pàkan jẹ ẹni èmi
Àbẹ̀bí bá wọnú ilé ẹ̀, ariwo ẹ̀kọ́ sọ nílé wọn.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ṣé ò sí mo máa rí yín?
Ẹ̀yin ká ló lè o.
Wọ́n lẹ̀ wá mi wá bí ìbá ìlànà. Àná mo lọ pàdé baálẹ̀ baálẹ̀ ni kó lè bá a dá náà lábá lọ ọbẹ̀. Ṣé ò sí kí n mo lè ṣe fún yín o?
Káró lè bàbá, ikú tó ń pojú gbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Bàbá, sẹ́pẹ̀ rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa nínú ìlú yìí ni? Bí Àbẹ̀bí ti ń pa dúdú ní ń pa pupa, bí ti ń pa gígùn ní ń pa kúkúrú. Ẹ wo tójú sáwọn ọ̀dọ́ ìlú o. Torí ẹ̀ lásẹ̀ ní pé ká wá bá yín lé, kẹ́ẹ̀dẹ̀ tètè bá wa wá nǹkan ṣe sí i. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tó jọ ó bàjẹ́. Àti wípé gbogbo àwọn ọ̀dọ́ a ti pinnu papọ̀ láti wá pàdé yín.
Ẹ̀yin ìbálẹ̀ ọkọ mi, ẹ jọ̀ọ́ kí ló dé? Sódìgbà tẹ bá pa wá tọ́nù ìlú yìí ni? Bẹ́ẹ̀ ṣe pọmọdé lẹ̀ ń pàgbàlagbà ẹ fi wá ṣètùtù. Kí ló dé gan-an lọ́sẹ̀?
Ìgbésẹ̀ tí dákun gbẹnu sọ̀hún bó ṣe ń sọ̀rọ̀ ó ní làákàyè ni. Ṣé kí n kú kúrò lórí ipò ìkó bọ́ síbẹ̀ kó máa ṣe baálé ọkọ ìlú? Ẹ̀yin onílàákàyè ẹ sọ̀rọ̀ jàre.
Lóòótọ́ àkúkú sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ kárólé. Ẹ wo Àbẹ̀bí, Àbẹ̀bí bó ṣe pọmọdé ló ń pàgbàlagbà, ló ń pọkùnrin, ló ń pobìnrin. Ẹ wo nǹkan tá a kù láàrin ìlú, ẹ wo àwọn ọ̀dọ́. Sódìgbà tó bá mú kọ̀ọ̀kan tó kù nínú àwọn ọ̀dọ́ tó bá tó pa wá tán ní balẹ̀. Ẹ wò, ẹ bá wà kan ṣe sí o balẹ̀ o, ẹ bá wà kan ṣe sí.
Bẹ́ẹ̀ ni baálẹ̀, àti pé Àbẹ̀bí obìnrin ni obìnrin làwa náà, ẹ já lọ kojú Àbẹ̀bí.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Bí káró sọ mọ́dì, káròdì má sọ, nbí kìdí má ti gbòfò ni. Ẹ fẹ́ lọ rèé kojú Àbẹ̀bí. Ẹ gẹ́gẹ́ bí agbára tèmi, gẹ́gẹ́ bí ọkọ ìlú baálẹ̀ bí, gẹ́gẹ́ bí ipò mi, baálẹ̀ ọkọ ìlú yìí, mo wá fún yín ní agbára. Ẹ lọ rèé kojú Àbẹ̀bí, ẹ ṣe báṣubàṣu, ẹ bá jà.
Ẹ̀yin balẹ̀, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun o.
Àbẹ̀bí ti kú, Àbẹ̀bí ti kú.
A ò sẹ́ni èmi lọ́ba lọ́kọ́ sí wájú.
Àbẹ̀bí máa kú, àánú wọn ń ṣe mí. Ẹ ti ẹ̀tọ́ ìtó bàjẹ́ láàrin wọn yẹn. Mo mọ̀ pé kanra tó máa bá dọ́dọ̀ Àbẹ̀bí nìyẹn. Á ṣe jákujàku, á fàyà yànkanyànkan. Àwọn lórí ibú aráàlú tó ń pera wọn lórí ọ̀dọ́.
Mo dé èmi ogun. Ogun, agbára ogun. Mo dé. Gbogbo ẹ̀yin ẹbọra, ikú pa yín. Ẹ dúró ńbẹ̀ o, ẹ dúró ńbẹ̀. Ẹni à ń wá lọ, ọ̀nà là ń kó. Àmọ́ mo ti rí yín bíbá yín nìyẹn o. Wo ẹ wò kékeré wọlé. Onílẹ̀ aráyé mọ́ o. Torí pé mi wàá bá yín ṣeré. Mo wá gbẹ̀mí lẹ́nu yín ni. Mo wá pa yín. Mo wá rán yín sájùlé ọ̀run.
Kẹ́ ẹ lọ́ọ́ máa ṣe àjùlé ọ̀run dèmí.
Ìwọ àbáláàrú ẹ̀ yìí sì fẹ́ bínú lónìí o, àmọ́ ó ti ń múnú bí mi.
O fẹ́ bínú. Bọ́ ọ bá wá bínú, kí lohun tó ṣe? Yé! Àbẹ̀bí má lọ o! Ẹ̀yìn ẹ̀yìn kọ́ o! Ẹ̀yìn kọ́ o! Àbẹ̀bí ó mèrè o! Àbẹ̀bí eré mo ń ṣe. Yé, ẹ̀yìn kọ́ o! Ẹ̀yìn lọ! Yé! Yé! Ah! Ah! Yé! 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 Ah! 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 Ẹ̀yìn lọ báyìí o! Mo kọjá ayé ara mi o! Mo kọjá ayé o!
Àbẹ̀bí ọjà ní mògún ará àjàmọ̀ ìjàmọ̀ ọmọ epo ń pọ́nroro ọmọ ọjà ń rẹ̀ dòdò à ń torí ọjà jà ọjà níta ní jà lẹ́ńkùlé òun. Ó ní bó lè pẹja kó pẹja, bó lè pààrọ̀ kó pààrọ̀, ìgángan inú odò ní ò gbọ́dọ̀ pa. Ọmọ ọlọ́ká 16, ọmọ eléré 6. Dákun, mo fẹ́ bí ọ ní bí ẹ wo ni, dákun ṣàánú ìlú mi. Ọmọ pé mi gangan ni balógun ìlú mi, èmi ni jagunjagun lẹ́wà mọ́jú ojú ó tì mí. Dákun, awo onígbàwò ń gbọ̀wọ́ bá wu ọ̀bẹ gbàwò ń gbọ̀wọ́. Àbẹ̀bí awo àti awo àti yá agbọ̀n ya dànù pẹ́rẹ́gẹ́dẹ́ bí awí aṣọ.
Ayé kò tọ́, ó sì mú mi rántí ìyá mi. Àmọ́ mo gbọ́ ohun tó sọ ni, n ò tí ì gbà. Ó wà fún mi ní ọjọ́ 7 kí n fi ronú tí n sọ sọ. Lẹ́yìn òní sọ́jọ́ 7 n ó kàn sí ọ.
Àbẹ̀bí, ó ṣé mo dúpẹ́, àmọ́ inú mi ó dùn bó o bá mú un ṣe bí ìlérí rẹ. Dákun má jojú ó tì mí. Ojú kan rorò wọ́n pàkan jẹ, ìjà tó rorò ní pàkọ́. Àbẹ̀bí ọjà ní mògún ọmọ ará àjàmọ̀ ìjàmọ̀ ọmọ epo ń pọ́n roro ọjà ń rẹ̀ dòdò. Ẹ bí mo ti bì ọ́ níbi àwo, mo ní ọmọ pogun jàlú mi, o sì ló ti gbọ́. Èyí ti wá rí.
Ọ̀tún, ẹbí mo ti wí fún ọ pé n gbọ́dọ̀ rí ọ lé baálẹ̀ mọ́. Dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ. Bí ẹ bá ṣe báwọn ni, ó yẹ ń fi ọ́ jófin ni. Torí ọ̀rọ̀ tó sọ ńjọ́ kìíní àná ló dá gbogbo ohun tó ń bẹ ńlẹ̀. Wò mí wò, ṣé o mọ̀ mí?
Rárá, n ò mọ̀.
Èmi làbẹ̀bí.
Ẹ rí bí mo ṣe. Àwí tán tàìwí, àwọn ará àdúgbò a máa ní ẹ ń bẹ́gbọ́n rẹ̀ ló lọ́wọ́. Kókó àṣírí kókó owó ọ̀hún gan lára olúwẹ̀. Ẹ wo bí mo ṣe rí, olúwẹ̀ wá rí játijàti, olúwẹ̀ a máa tọrọ jẹ, àtijẹ lásán ó dọ̀ràn ládùúgbò. Ẹ sì rí kọ́kọ́ ṣe sọ́rọ̀ olúwẹ̀.
Ṣé o mọ̀ pé ìpele mẹ́ta lọ̀rọ̀ tó sọ kalẹ̀? Àkọ́kọ́, àwọn ará àdúgbò tó ń sọ wípé bẹ́ẹ̀gbọ́n lóru lọ́wọ́, ọpọlọ wọn ti dọ̀bà, ọpọlọ wọn ti dọ̀bàlẹ̀. Torí pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣiṣẹ́ kọ́ ni wọ́n ń ṣiṣẹ́. Ó tún máa wí, ó ní kí n wo bó ṣe kù, èmi ò rí ibi tó mẹ́hẹ̀ lára ẹ̀ o. Bọ́mọlúwàbí ṣe ń rìn ló ṣe rìn, bọ́mọlúwàbí ṣe ń yọ ló ṣe yọ, kódà bó ṣe ń yọ báyìí ó ń tẹ́ mi lọ́rùn. Mo máa ń fara mọ́ bó ṣe ń rìn. Torí Àlàbí ńgbà tèmi ń ṣiṣẹ́, tí n bá pè pé oko kòkó yá, wà ní èmi ló níṣẹ́, ẹ̀yin lẹ wáyé iṣẹ́. Èmi tí mo wáyé iṣẹ́ nígbà yẹn ni mo dẹ̀ ń jọrọ̀ mi ní ìsìn. Mo fi irun dúdú mi ṣiṣẹ́ kí n má bàa fi irun funfun mi lálàṣì ni. Ṣó ti gbọ́? Ìwọ náà o ti wá mú irun dúdú tiẹ̀, o ti fi ṣe gbàǹdára nígbà yẹn, o wá múrun funfun, o ṣe wàá bẹ́ mọ̀ pé à ń fi irun funfun ṣiṣẹ́ ni. Kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bó ṣe gba tiẹ̀ nìyẹn. Ṣé o ráṣọ tó wọ̀ yìí? Àǹkárá ni o, ó bára wọn, kò sí tó yàtọ̀ síra wọn. Nǹkan tẹ́mi wá sọ.
Ẹ̀gbọ́n mi, àwí tán ẹni ẹ aṣọ tí mo wọ̀, ṣé irú aṣọ tèmi wọ̀ lẹ́yìn wọ̀ yìí? Ẹ wà sórí, ẹ wà sọ́rùn, gbogbo ẹ̀ gúnrégé.
Mo ṣiṣẹ́ débẹ̀ ni.
Ẹ ṣiṣẹ́ débẹ̀, ẹ ń ṣẹ̀gbọ́n gidi. Ṣé rí kẹ wá wò? Tẹ bá tún rẹ́sẹ̀ mi lẹ́yìn, ẹ pè mí lọ́mọ àlè. Irú ẹ̀gbọ́n rádaràda wo lẹ́yìn fẹ́ jẹ́? Kí wàá ní kókó owó tẹ ní gan tó lúwe ò gbádùn rẹ̀? Ẹ wo, mo kọ̀ yín lẹ́gbọ̀n látẹ̀ní lọ. Ẹ̀gbọ́n rádaràda wo, ẹ̀gbọ́n òfò, ẹ̀gbọ́n tí ò wúlò.
Ẹ àbúrò òfò nìwọ náà, àbúrò jagajaga ni ẹ, ó ṣe ẹ̀bẹ̀rẹ̀ mi gọ́kọ̀ ẹ̀ lábúrò. Kí ni? Kí ló fẹ́? Ó lè halẹ̀ mọ́ mi, Káyọ̀dé ò lè halẹ̀ mọ́ mi. Kí ni? Ọkọ mi.
Ìyá mi,
Gbogbo ohun tẹ́ ń sọ pátápátá látòórọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n Àlàbí, gbogbo rẹ̀ ni mo gbọ́.
Ẹ wá gbọ́, kò ṣe ní gbọ́ngbà tó ìṣàdé tí tó dẹ̀ kọjá inú ilé tó wà yìí, ó ti dọ̀rọ̀ yẹn kò gbọ́.
Ìyá mi, ṣe rí tẹ́gbọ́n Àlàbí bí yín o, ó dá mi lójú pé ń tẹ́ ẹ ní tẹ́ ẹ sì lè ṣe fún wọn ni, ẹ sì dákun ẹ fún wọn. Lóòótọ́ ẹ̀gbọ́n Àlàbí a máa hùwà ìsọlẹ́nu, àmọ́ ẹ dákun ẹ fún wọn, ẹ mọ̀rọ̀ tiwa wọn, ẹ dákun.
Kí n fún ẹ nígbà tí wọ́n gan fúnra rẹ wá mọ̀ wípé ilé ẹlẹ́mu làlàbí máa kówó lọ, kí ni mo wá fẹ́ da owó mi dànù sí?
Lóòótọ́ ìyá mi, ilé ẹlẹ́mu ni wọ́n á mẹ́mu látòórọ̀ dilẹ̀ ṣú, àmọ́ bẹ́ẹ̀ bá fún wọn lówó ilé, wọ́n lè má nà bọ́n sì máa ń ná tàtẹ̀yìnwá. Ẹ dákun.
Ó dà, ṣé kan tó fẹ́ mi? Ó ti mọ̀ pé mi ì lè kọ̀rọ̀ sí ẹ lẹ́nu, ó dà máa fún
Ẹ dákun.
un.
Ó sì dákun, mo bá ràn lọ́wọ́ ẹ̀ wá ní ìrànlọ́wọ́ ni mo bá wá sọ́dọ̀ rẹ̀.
Lóde.
Kó má bàa lé náà ni mo gbá owó kan lọ́wọ́ Àkànní ni. Kò sì wá wo owó tí mo gbà lọ́wọ́ rẹ̀ yìí o, nígbà tí ìyàwó mi ń rọbí ni mo yáwó òun lọ́wọ́ ẹ o.
Ìgbà tí èsì pọ̀ náà nàkúnà, ṣebí torí ìyàwó rẹ ló fi yá.
Kò sì àṣọ lọ́wọ́ mi báyìí, Àkànní kẹ́ ẹ̀ yóò ti dólé mi lọ́rùn. Ó ní bá máa dogun kó dogun, bá máa dìjà kó dìjà, dákun Àbẹ̀bí yá mi, bá ń bá ìyá rẹ̀ sọ̀rọ̀ kí wọ́n yá mi lówó òun dá padà jọ, ṣàánú mi.
Fara rẹ balẹ̀. Èló lowó ọ̀hún?
Ọ̀kẹ́ 10 péré ni.
Ẹ̀rín rẹ̀ pa mí nítorí ọ̀kẹ́ 10.
Ọ̀kẹ́ 10 péré ni jọ.
Sọ̀rọ̀ èmi gan bí mo ti dúró ẹ̀, kó o fẹ́ 20 ọ̀kẹ́ ìfún ọ tí ò ní dọ́dọ̀ ìyá mi rárá. Tí ò ní dọ́dọ̀ ìyá mi rárá.
Ṣé lóòótọ́? Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Àbẹ̀bí.
Ó dáa, dúró dè mí, mò ń bọ̀.
Sórí ibi tá a wà yìí, láti bí báyìí lọ sí ọ̀kan yìí, wo ọ̀pẹ tó wà lọ́ọ̀kan yìí, ẹ kó bá ti wò lọ báyìí, ọ̀pẹ tó wà ní kọ̀ọ̀gùn lọ́hùn yẹn, tó bá ti wá débẹ̀, wàá wá ka ẹsẹ̀ 15 sí ẹ̀yìn ẹ̀ lọ́hùn, ibẹ̀ ló ti máa mú wá débi báyìí, gbogbo ẹ̀ báyìí mo bùkún fún un, kí ìwọ náà máa mójútó.
Ó ti wá di méjì báyìí. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí n tiẹ̀ wá bí yín. Àwọn oko yín tó kù tí èrè oko kòkó àti tó yobì àti ti gé ọ̀pẹ tẹ́ ẹ gbìn jò ní wọ́n lẹ̀ tí ń kó èrè oko bẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ń bá máa kà ń sin ẹ̀gbọ́n mi á ti máa wọ bíi 6. Ṣé ẹ tún bùn mí yẹn náà?
Rárá o, rárá rárá o, oko papọ̀ mọ́yàwó, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ wọn wà. Ṣé o rí oko kòkó, gbogbo oko tó ń sọ yìí, àtọkọ obì ni o, àti ti kòkó ni o, àti tewé o, àti ti ọ̀pẹ o, Àbẹ̀bí lónìí. Torí ọmọ tèmi lèmi ṣe ń ṣiṣẹ́, kí ọmọ mi máa lálàṣì, kó máa jìyà, kó má bàa di jágbajàgba, ẹ máa gbégbá bára kiri. Torí ẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́ o, torí kí n bá dàgbàdàgbà tí mo bá rè bí àgbáre, n fẹ́ kọ́ mọ̀ mi ráre. Òun ni mo ṣe gbogbo yẹn lẹ̀ fún. Kódà oko ewé pàpà pẹ̀lú àwọn tí mo fún ẹ̀ mójútó. Tó bá ti mú èrè inú ẹ̀, ìwọ náà lọ fi pako kó o ṣokòkò kó o ṣe kiri. Àmọ́ èyí tí mò ń sọ yìí, Àbẹ̀bí lónìí, má fọwọ́ kàn.
Ẹ̀gbọ́n mi, tí n bá máa gbọ́ yín yé dáadáa. Lọ́rọ̀ kan kémi fọwọ́ mú méjì yé àbí? Gbogbo àwọn márùn-ún tẹ́rẹ̀ oko ńláńlá ń bẹ lórí rẹ̀ kọ́mọ tí yín fọwọ́ mọ́ àbí?
Àbí
Ó dáa náà, kò burú.
àbí kò tó ẹni.
Ó tó díẹ̀ náà tó nù nǹkan ní nǹkan.
Àlàbí o, ó ti wù alágbàlá, kí ló dé? Ebi ló ń ṣe ní àyìn.
Ọ̀rẹ́ wa bẹ́ẹ̀ tí ẹ rí, ó kọ́kọ́ bá mi lórí ìrònú náà.
Gẹ́gẹ́ bí ẹni tó ní làákàyè bíi tiẹ̀, ó yẹ kó o kọ́kọ́ bi mí pé kí ni mò ń rò ó. Gbogbo tí ẹ mú ẹ mú ẹ mú ìṣá. Ká tiẹ̀ wá fìyẹn lẹ̀. Ẹ̀ mo tiẹ̀ wá fẹ́ bi ẹ́. Tí oríire ẹ tó bá ń bẹ lápá òsì báyìí, ẹ tí igi ńlá kan tó wá wà láàárín tí wọ́n ń bẹ lápá ọ̀tún, dákun ọ̀rẹ́ mi, tọwọ́ rẹ ò sì lè torí ire òun. Báwo ló ti ṣe tọwọ́ yìí ó fi torí ire òun?
Oríire ìgbọ́n tu ni tí ò jẹ́ kí débi oríire mi, ìgbọ́n tu tegbòtegbò ni. Kí wọ́n ní túmọ̀ gi oríire?
Torí tí ọ̀rọ̀ bá wá rí bẹ́ẹ̀ yẹn, jẹ́ kémi wá lọ lé kí n lọ tírò ara mi pa. Ṣó ti gbọ́? Ṣó rí oríire tí mo sọ yìí? Tọwọ́ mi bá ilé tẹ̀, a máa kúrò nù pàjọ lọ́mẹ́mú rọ̀lẹ́ rọ̀lẹ́ o. Ìwọ kọ́ adẹni ìwà adẹni ẹ̀yẹ láwùjọ.
Ká lọ gbọ́n tu ní ìsinsìnyí.
Àìrọ́ kò ń ṣe ohun tá a lè jọ lọ ṣe. Ìwọ nìṣó ń sọ ẹlẹ́mu, kémi sáré lọ yanjú tí màá yanjú, màá wá báyìí.
Má pẹ́ o, má pẹ́ o.
Ẹ kò burú.
Gbogbo ohun tó sọ pátápátá ló yà. Tó o sí wàhálà tá a dúró yìí, àwọn òkè sísọ ọ̀fẹ́ o. Kọ̀kọ̀ wá ni o, kò wá sí kéyìn ṣe mọ́. Ọ̀rọ̀ bẹ̀ ni.
Gẹ́gẹ́ bó ti mọ̀, bómi gbọ́dọ̀ ìpẹ́ lẹ́nu, ọwọ́ ìpẹ́ ń sà kéèké, nígbà wo gan ló fẹ́ ká ṣiṣẹ́ ọ̀hún?
Ẹ wò, bó bá ti yá kan kì í pẹ́ mọ́. Ẹ̀gbọ́n wa tá a ní kẹ́ ẹ bá wa pa ẹ̀, kò ń ṣe pé bóyá èèyàn gidi kan ni o, ó láhùn. Ká tiẹ̀ wá ní pé ó ṣiṣẹ́ owó tó jókòó léyìí ni, àbá ní bóyá ara ajé ló ń ta tí ò ṣe ń fẹ́ náwó. Owó bàbá wa ní àjọjogún owó yìí ni, òun nìkan wá dá jókòó lówó, ó wá ń dáná. Ẹ ṣe kíákíá kí ẹ bá mi mú kúrò lọ́nà. Ṣé rí towó tí mo fẹ́ fún yín ní ìsìn ó kéré. Tẹ́ bá ilé bá mi ṣiṣẹ́ ìtíṣẹ́ ìmú dáadáa, ẹ máa gbádùn dáadáa tí máa ṣe yín dáadáa.
Òun náà olófòfò ń sẹ́, òní kò jẹ́ dáa, ibi tó rọ́ wá ní gan, á kéèkì bẹ́ẹ̀ lọ, mo rí ọ ná.
Bó o ṣe jù bẹ́ẹ̀ lọ, bá a pẹ́ jù bẹ́ẹ̀ lọ, wá káàta, kódà wàá mú búre tá a máa sè. Kí ló dé kó tó joyè onímẹ̀lẹ́ ọmọ? Ó jọ mí rárá, ó jọ mí. Níbo ni máa jẹ́ òun tó bá ṣe fún wa bọ́ mi? Kí ló dé? Ó ìbò ṣe tán. Ọjọ́ máa ń lọ, wàá dáná wàá ṣe wàá bá mi. Ẹ káàbọ̀ o, ẹ ṣọwọ́ jẹ, ẹ káàtàárọ̀, ẹ kú oko, ẹ wò ó tiẹ̀ dá. Ṣé rí ní ọ̀hún yẹn, ewújú ti pọ̀ jù, wọ́n tẹ̀ jẹ́ ń gbádùn nínú oko rárá. Wọ́n ń wẹ́ ní máa bá mi pa wọ́n ni, ẹ kọjá síbẹ̀.
Gbogbo tó jẹ ẹ̀yìn má bínú, tá ń bèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ṣé yìí tó orí wa yìí àjọ lọ́jọ́ lójú rẹ̀.
Ẹ má bínú, mo rí àtàmátàsé, mo dẹ̀ rí ìpanú àṣìyà, mo wò pé ọlọ́dẹ.
Pẹ̀lú rẹ mọ́, àgbọ̀ ní àtàrà ti pẹ̀yàn, wọ́kẹ̀ wọlé èní lọ́ra yìí mọ́ ọ̀dọ́lá.
Wọ́n jẹ́ máa wojú rẹ̀.
Dáná! Ẹlẹ́ o, kọ́mọdọ́lọ́ o, ẹlẹ́ kọ́mọdọ́lọ́, ẹlẹ́ ẹlẹ́ o, kọ́mọdọ́lọ́, ẹlẹ́.
Ọlọ́run mú ọ lónìí.
Wọ́n mi wò ní pé ọ̀dààmú wa, orí rẹ̀ burú, ìwọ wá gbé wa sí látàárọ̀, bó o ti gbé wa sáré mu, ayé rẹ̀ bàjẹ́, kí mo lè ṣe fún ọ gan o.
Àbí kò sóhun tó ṣe, èmi ló wá wí tà ń sọ. Ẹ̀yin kí ló fi ra? Èmi ló fi ra, ṣe bójú ni. Ẹ á sì yọjú náà dànù yóò bàtà.
Yẹ pọpọ mo dárò ìyá mi, ẹ dákun ẹ ṣàánú yẹ mo dárò orí mi mo dárò ẹ ṣàánú mi o yẹ mo dárò ẹ gbà mí yẹ ẹ gbà mí mo dárò.
Arábìnrin, kò sí nǹkan tó ń bẹ nínú òròmọdìyẹ. Báwo di òkè tèmi ò mọ̀? Kí ló fẹ́ kí n ṣe fún ọ?
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń jẹyà ẹgbẹ́, ẹ ṣàánú mi. Mo fẹ́ gbẹ̀san ni.
Kẹ́ńkẹ́ tó rẹ́ ni mí, ẹ̀gún gèrà, igi jẹ́gẹ́dẹ́ abibòjì kọ́ni, àgbá ẹlẹ́dẹ̀ ni mí àbọ̀rá nínú. Ọjọ́ kan, ọdún kan ni máa fi ṣoore. Ìṣẹ́jú kan mo fi ṣe mo ṣetán láti ṣe ọ́ lóore. Afẹ́fẹ́ ayé o! Afẹ́fẹ́ ayé o! Òun dà! Ọ̀pá agbára rẹ̀. Wò mí wò, ìkìlọ̀ ni o. Ọjọ́ kọjọ́, oṣù kóṣù, ìgbàkúùgbà tó o bá ilé sọbi tó o ti rí ọ̀pá agbára òun, ò tún rí mọ́. Bẹ́ẹ̀ ni, tó tolúwọ́ tó fẹ́ tẹ́jì gbọ̀nà. Bẹ́ẹ̀.
Wọ́n gbẹ̀san! Ìgbẹ̀san!
Baálẹ̀.
Ọ̀dájú ẹ̀dá.
Àṣẹ ní ibi ní ọ́.
Baálẹ̀, ẹ ṣèyí tán.
Ẹ̀yin aráàlú, ẹ dákun, ẹ bá mi bàbẹ̀ bí. Kó dákun, kó fún mi lẹ́ẹ̀kan péré. Mi ò tún jẹ́ ṣerú ẹ̀ mọ́.
Omi gbẹ lẹ́yìn ẹja mi! Omi gbẹ lẹ́yìn ẹja mi!
Ẹ̀yin Àbẹ̀bí, ojú kan rorò ọ̀pá kan jẹ, ìrandà tó rorò á máa pàkọ́, gbẹ̀ngbẹ̀lẹ̀kú dẹ́nbí òwú, eléèmọ̀ tó ga jù. Ẹ̀yin mọ̀ mọ̀ pé bàbá fẹ́ sọ̀lú ìdẹ́rù, kò gbà á ní ìṣẹ́jú kan ayé láti sọ ẹ̀yìn ìdẹ́rù, àmọ́ mọ̀ wá bínú. Fi yèdénú, fi yèdékùn, kò sì fi yèdé gbogbo ara. Ń gbẹ̀bùrẹ́, èbùrẹ́ ló ń jìyàwó.
Ẹ̀yin ará ìlú borí pẹ́ o, mo fẹ́ tọrọ kankan lọ́wọ́ yín. Sẹ́ríkìrì burúkú tí ń bẹ ńlẹ̀, ẹni kò dìde kó fi ẹsẹ̀ ara rẹ̀ rìn wọgbọ́rọ̀ lọ.
Ó yá máa lọ. Ẹjọ́ máa lọ. Àní ẹ máa lọ.
Ẹ̀yin ẹ̀sìnmi ẹ̀sìnmi, ògùn kan ẹ̀ wọ́ rúru ká wà rúru. Bínú bá bí èèyàn bọ́ bá ju ọmọ sínú ìjà lọ, bínú ọlọ́mọ bá rọ̀ inú ìjà lọ lè mọ́ rọ̀.
Èmi ojúkọ̀rọ̀ rò pàkànjẹ, ẹni èmi Àbẹ̀bí bá wọnú ilé rẹ̀